Ṣakin Ọlọ́run ju ẹ̀dá lọ, Panayotis. So ìlú Èkó ni mo wà. So ministry, orúkọ ministry mi ni Ẹ̀mí Ọ̀gá Ògo ń Jọba. Pé ìrìnàjò kan wá nígbà tí a wà ní Òwòròṣòkè ńgbà yẹn, aláboyún kan wọ́n doyún mọ́ níkù tẹ pé fún 10 months. Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ ètò àdúrà lóríṣiríṣi lọ́tún lósì, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu. Nígbà tí aláboyún yẹn gan fẹ́ bímọ gan, wọ́n sọ pé a máa ṣiṣẹ́ abẹ fún ni, ṣùgbọ́n Ọlọ́run gbọ́ wa, ṣiṣẹ́ ìyanu gbà yẹn. Tí a rántí lọ́hùn, àgbọn kan ṣoṣo la fi ṣe prayer gbà yẹn tó dẹ̀ mú àdẹ̀fẹ́ tó kù wọ́n lára. Iṣẹ́ ìyanu dẹ̀ ṣẹlẹ̀, ó dẹ̀ bí wẹ́rẹ́. Ẹ̀mí Ọlọ́run kí n sọ fún gbogbo àwọn politicians yẹn pátá, nítorí pé àwọn alágbára ṣubú ọdún tó ń bọ̀, ní pàápàá jùlọ lára àwọn politicians, àwọn tó ń jẹ́ gẹ́gẹ́ bí olùdarí oṣù kẹfà sí oṣù keje, ẹ lọ rí bàbá, àwọn alágbára kan ṣubú tẹ́ pé àmì ìlú Nàìjíríà. Gbogbo àwọn tó ń tẹnu àbùkù bá ìjọ Sẹ̀lẹ́, gbogbo àwọn tó tẹnu àbùkù bá Kérúbù, wọ́n ṣọ́ra ṣe kí pàṣẹ Ọlọ́run wọ́n bá kọ lára wọn. Ṣùgbọ́n mo yin ìyá mi nínú Olúwa, Esther Ajayi. Lótìtọ́, èmi ò tí ì lórí ọ̀fẹ́ láti bá wọn pàdé rí, ṣùgbọ́n obìnrin bí ọkùnrin ni wọ́n, tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Èmi ò tó láti dá bàbá mi tíbẹ̀ tán, láti dá wọn lẹ́bi pé nǹkan tó ń ṣe kò dáa, mi ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n màá kà àrọwà ni màá pa sí wọn pé ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ ńlá yẹn kò yẹ kó máa tẹnu jáde sí bàbá Ọ̀ṣọ́fà tí gbogbo wa ń jẹ lábẹ́ oore ọ̀fẹ́. Chọ́ọ̀chì wa, a fẹ́ lọ ṣe, a fẹ́ lọ kọrin ẹ̀mí ní Rìdíìmù kan ni wọ́n pè wá. Wọ́n wá sọ fún wa gbogbo pé inú wa ti ẹ̀dùn pé wọ́n á fún wa ní invitation pé ká wá kọrin ní chọ́ọ̀chì wọn. Ó ní òkè tún ṣe sẹ̀lẹ̀ o, ó ti ní bàbá mi ní Rìdíìmù ni pé ká wá kọrin ní Ondo State nígbà yẹn. Inú wa dùn ṣe gbogbo wa lọ aṣọ wa pé a fẹ́ lọ kọrin fún wọn ní ìjọ Rìdíìmù. Bàbá, nígbà tá a máa débẹ̀, wọ́n ní a lè fi aṣọ yìí, a lè fi tẹrí púpìtì wọn. Wọ́n ní àfi tá a bá wọ aṣọ ara gbogbo wa kúkú nínú aṣọ ògo, wípé a lè fi ẹsẹ̀ wa tẹrí púpìtì wọn. Bàbá mi, wọn àgbà ká kọrin jọ yẹn o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe gbogbo pẹpẹ náà èèyàn lè forí balẹ̀ fún, torí kì í ṣe gbogbo pẹpẹ ni ìràwọ̀ ògo wà. Pẹpẹ mìíràn tí èèyàn bá forí balẹ̀ fún, ó tán nìyẹn. Tó bá níbì kan bí ọfà náà lára, tá bá rí oore ọ̀fẹ́ láti rí bí ewé tábà yẹn, ewé àtegbò náà Ọlọ́run ṣe kíni ló dá sílẹ̀. Kì í ṣe pé ká máa fi ba tìyàn jẹ́, ká máa fi tún, ká máa fi gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ náà ni. Tá bá wọlé tábà yẹn, tá bá gbó, tá a gbó dáadáa, tá a sẹ́, tá a fi oyin sí, tá a dẹ̀ fi Miss Paris sí,